Wọ́n ń pariwo mí kí pé mo competition. Wàlọ́ọ̀hì, ìyìn competition kankan nípa Àgbàlá Gabriel. Wàlọ́ọ̀hì, ìyìn competition kankan rí, ìyìndẹ̀lẹ́mì àti competition kankan. Ẹ tó bá defame character mi nù yín, yìí sílẹ̀kùn ẹ̀wọ̀n lẹ̀ fún o. Ó tún fọlọ́run ọba búra, mi ò mọ̀ sí báwọn ọlọ́pàá ṣe tẹ̀lé Muyideen látòṣogbo lọ sí Àgbàlá Gabriel láti lọ kó ọjà ní ṣọ́ọ̀bù Muyideen. Wọn tó bá jẹ́ pé èébú àbí ká ẹ máa kí ó kọ bàbá mi ajígini arìngíní arìngìnìgìnì wọ́jà bẹ́ẹ̀ ṣe ń sọ̀hún, ẹ máa jẹun lọ. Kí ni correlation tó wà láàrin Mùdírù sọ̀rọ̀ Mr. Jamiu Adégúnwà, tẹ́ ẹ wá tó lọ gbé fọ́tò Àgbàlá Gabriel síbẹ̀? So personal issue nìyẹn, kò kàn mí. Tọ́lọ́ ń bá kádàrá pé ẹ̀yin bloggers tí a bá ti rí fọ́tò tí a náà gbé, lọ́lọ́run bá kádàrá ká ẹ̀rọ ń jẹ́ ń bẹ̀, Ọlọ́run wọn ṣàánú yín. So ìyìn ní problem. Tó bá rẹ̀ pé ìjáwó lọ́dọ̀ yín, but tó bá yẹ pé ìjáwó ni, kò yẹ kẹ́ ẹ gbé mi mọ́. Gbígbé tẹ̀ ń gbé mi ń ó jẹ́ mọ̀ pé àà, which is pé Ọlọ́run tún ti ní kí n máa tún gbaládá kan lọ́dọ̀ ẹ̀yin tẹ́ ẹ̀ ní fọ̀rọ̀ ntì sọ́dọ̀ mi ń pa wípé òkèlè yín ń pọ́n lórí pé ẹ̀ ń gbé picture mi, because I see no reason lórí kẹ́ ẹ gbé picture mi lórí pé mò ń tírìtì ọ̀rọ̀ Mr. Jamiu Adégúnwà, tẹ́ ẹ tó wá lọ gbé sórí, ẹ tó wá gbé picture Àgbàlá Gabriel sí. Àgbàlá Gabriel tí mi ò mọ̀ kò mọ̀ mí, mi ò mọ̀ kò mọ̀ mí, wàláì, orí screen náà láti ń ríra wa báwọn lèmi ti rí, ó ṣe kó náà ti rí mi lórí screen. Wàláì, mo tún fi Ọlọ́run ọba tó ní ẹ̀mí mi, mo tún fi búra. Wọ́n ń pariwo mí kí pé mo competition. Wàláhì, yìnyín competition kankan nípa Àgbàlá Gabriel. Wàláhì, yìnyín competition kankan rí, yìnyín dẹ́lẹ́mì àti competition kankan lórí Àgbàlá Gabriel. Wàláhì, mo tún fọlọ́run búra, bí Muyideen bó ṣe lọ human rights lórí ọ̀rọ̀ yìí, wàláhì, mi ò mọ̀ sí, mi ò gbọ́ sí. Tó bá yẹ pé lóòótọ́ ni mi ò mọ̀ sí, tó yẹ pé ńgbà ò débẹ̀ tán, tó ṣẹlẹ̀ tán, tí gbogbo yín gbọ́ lèmi náà tó gbọ́, kọ́lọ́hún gbàṣẹ́ mi, kó sì ṣàlékún àlùbáríkà mi. Tó bá jẹ́ wípé mo lọ́wọ́ sí pé ọ̀yá lọ́bẹ̀, àbí mo competition lórí Àgbàlá Gabriel rí láyé, kọ́lọ́hún kọsẹ̀ mi. Mi ò competition kọ́ bọ̀ báyìí lórí Àgbàlá Gabriel. Wàláì lazim, mi ò plan láti competition kọ́ bọ̀ lórí Àgbàlá Gabriel. Wàláì lazim, mi ì mọ̀ sí bí Muyideen bó ṣe lọ human rights. Wàláì lazim, mo tún fọlọ́run ọba búra, mi ò mọ̀ sí báwọn ọlọ́pàá ṣe tẹ̀lé Muyideen látòṣogbo lọ sí Àgbàlá Gabriel láti lọ kó ọjà ní ṣọ́ọ̀bù Muyideen. Mo fi Ọlọ́run ọba búra bẹ́ẹ̀. Mo tún fọlọ́run ọba búra, ọ̀nà ibi téèyàn ó forí lé tí èdè Àgbàlá Gabriel di sí mi ò tí ì mọ̀. Wàláhì, mo tún fọlọ́run búra, ibi tí Muyideen ń gbé di sí mi ò tí ì mọ̀. Tọ́ ọ̀rọ̀ mi tí mo fẹ́ sọnù, mi ìwà sọ ogbón tí mo sọ yìí lórí pé kẹ́ ẹ lè dákẹ́ o. Tó bá jẹ́ pọ́lọ́ ń ṣe ẹ̀yin tẹ́ ń gbé fọ́tò mi yẹn, tọ́lọ́ ń bá ní kẹ́ ẹ máa ráǹfààní kan ń bẹ̀ tí òkèlè yín ó tún fi pọ́n, wàláì, mo yọ̀ǹda, ẹ máa gbé lọ. Kódà yìí ní pè kankan nù yín lẹ́jọ́ tẹ́ ẹ̀ bá sá ti lọ defame character mi. Ẹ tó bá defame character mi nù yín, yìí sílẹ̀kùn ẹ̀wọ̀n lẹ̀ fún o. Tó bá lè wọ̀ ọ́, tí ó bá lè wọ̀ ọ́, yóò kù sọ́wọ́ pé kí lòfin bá sọ o. Ṣùgbọ́n tó bá jẹ́ pé èébú àbí ká ẹ máa kí ó kọ bàbá mi ajígini arìngíní arìngìnìgìnì wọ́jà bẹ́ẹ̀ ṣe ń sọ̀hún, ẹ máa jẹun lọ. Nam.